Lọ́jọ́ tá a bá bí èèyàn wá sáyé jẹ́. Ẹni tá a bá bí tó bá rọ́jọ́ ìbí ẹ̀ kó dúpẹ́. Ẹni tó bá wá sáyé tó bá rọ́jọ́ ìbí ẹ̀, orin ọpẹ́ ló yẹ kó kọ f'Olúwa. Abímbọ́lá Ọmọládé o, ọmọ Ọ̀gíní, ẹyinjú Olódùmarè ni mò ń ké sí o. Mo bá ọ dúpẹ́, mo bá ọ yin Ọlọ́run ọ̀gá ògo, ọba tó jẹ́ kó ṣeé ṣe. Àìmọye èèyàn kìràkìtàkìtàkìrà tí wọjọ́ ìbí ẹ̀ tó sún métílé, kọjọ́ tó pé ikú ti já wọn kulẹ̀ bí àpò ẹ̀wà. Ẹlẹ́yinjú ẹgẹ́ o, Abímbọ́lá ni mò ń ké sí o. Amọ́lẹ́wà lóbìnrin, ojúgúrégé, ojúre pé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 , ìkébè tó mọ̀ ń jó onílù oge asíngbẹ́rẹ́ oge sára, orí kílíwí bí ẹ mọ́ èbò, kọ́rọ́ ń bọ́tọ́ bí ọká, fẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ bí ẹrọkọ́pítà òyìnbó. Ṣé bí wọn náà mo sì ń kì lọ́wọ́. Ọmọládé ẹlẹ́rìí ẹ̀yẹ lẹ́nu, ọlọ́jọ́ ìbí, mo bọ́ ọkọrin ìdúpẹ́ láyé, mo bọ́ ọyọ̀ tó pọ̀. Ẹlẹ́yinjú ẹgẹ́, olójú ìtànsán, olójú oge, ẹlẹ́sẹ̀ oge, alára oge, gbogbo ara mi ni jọjọ́ mi ni jọjọ́ mi ni jọjọ́ mi ni. Abímbọ́lá, ìwọ tó sọdún ọdún yìí, wàá ṣe tẹ̀mí ìlágbára lọ́wọ́ Olúwọba. Òní bá wọn rógun ikú òjijì láyé. Ayé ò mọ dòyìí ká ọ ni, nítorí apá kan kì í kági oṣè lẹ́gàn. Ẹ̀rín òjọ́ kò nà ẹni ọkùnrin pàdé wọn níbẹ̀lẹ̀ yóò bá jáyà ẹni a sì jálè ẹni. Ọmọ lọ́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 , orí mi ní jọjọ mi ní jọjọ, ó dàbí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Abímbọ́lá o, ọmọ wọn níjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, Ìjẹ̀ṣà mọ́dù apọ̀nàdà, ọmọ ògèdèǹgbé agbógun gbòòrò tilẹ̀ Ìjẹ̀ṣà náà ni mo sì ń wí o. Ìjẹ̀ṣà òṣèré alálẹ̀ òbí, ọmọ alẹ́ ní àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ́lẹ́. Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lẹ́rú ọwá tí ń múná roko. Ọmọ olóbì kan ò wọ́wọ́ tiri wọ́ o, ọmọ olóbì kan ò wọ́wọ́ tiri wọ̀. Èyí tó bá jẹ́ tẹni awòsákú ẹni, èyí tí ò bá jẹ́ tẹni awòsá àlà oko, ọmọ ewúrẹ́ àtúmújẹ, ẹyẹ oko àfilánu lásán po. Ìjẹ̀ṣà ló sì tòlótòló, ẹrú baba ńlá yín ló sì pẹ́pẹ́yẹ. Ọmọ wa o, ọmọ ẹkùn o, aláǹgbá, ọmọ àjókù, ọmọ fi gbàgbára dẹ́ni mọ́lẹ̀ bí ìkódìẹ ẹ̀rà so wọ́n fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà. Ẹyẹ oko lásán lẹ́ẹ̀jẹ́ okun o. Abímbọ́lá o, ìwọ lọmọ wá, ọmọ Ọbọ̀kún, ọmọ arọ́mọ láràn. Abímbọ́lá o, ìyáyùn lẹ́rùn rẹ. Abímbọ́lá, yèyé rẹ̀ á gbé ọ. Ìjẹ̀ṣà tí ọba jobi láyé ojú lọ́rọ́, ọmọ aríléwọ̀ ń bòkun abọ̀rẹ̀dẹ̀ kúrí mọ́ ń jẹ̀ṣà. Ìran Ìjẹ̀ṣà tẹ́rí kan òrídìí ìsáná ilé lóró ọwọ́ tí ń múná roko. Abímbọ́lá, Abímbọ́lá, máa gbádùn níyọ̀tọ̀ mi.
Mo gbé gbá ọpẹ́ dé o, ẹ̀wà bá mi jó.
Abímbọ́lá kì í jà, kì í bínú, ẹlẹ́rìí ẹ̀yẹ lẹ́nu, ṣẹ́jú wẹ́lí tìrìtìrì, kàǹkàkàǹkà, kàbìtìkàbìtì, ọmọ ọ̀gíní gbayì ó gbára wọ̀.
Mo gbé gbá ọpẹ́ dé o, ẹ̀wà bá mi jó.
Yorùbá ní apá wúrọ̀ kan kì í kági oko. Lágbára lọ́wọ́ Ẹlẹ́dùmarè, ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní fi nà. Àwọn ọ̀tá rẹ̀ wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn ní. Ìgbà tó fi dìwòye àmọ́dún, wàá máa yayọ̀ tó pọ̀.